Iṣẹ́ dáadáa ní ó gbìyànjú àlìjẹ́nà. Àwáyé láti wá sin lọ́hùn ni. Ẹ̀sìn yẹn àti ìwà dáadáa òní ó sọ wá dọmọ àlìjẹ́nà lọ́run. Àwọn tí yóò wọná lọ́run, àìsẹ̀sìn, àìníwà dáadáa òní ó sọ wọ́n dọmọ náà. Ibi tá a wà yìí, ìjọ òde lẹ̀ mọ́ná lọ́nà àkótó sútán yìí, ìjọ òlà dáyé ná àtúndì ẹ̀wù bí tá a délé nì òtún àwọn ìgbà tó kú níbẹ̀. Torí pé kí ni? Ọlọ́run ò dá wa ká wá gbé bíi àwa ṣiṣẹ́ ni. Ọlọ́run ló ń fẹ́ fi dán wa wò ní. Olówó ni, àdánwò ni. Ipò rẹ, àdánwò ni. Ilé rẹ, àdánwò ni. Ẹwà rẹ, àdánwò ni. Agbára rẹ, àdánwò ni. Kí ló fi ṣe ni? Inú Al-Qur'an al-Karim, ẹ̀yin ọ̀dọ́, inú Suratul Kahf, Suratul Kahf yìí náà ní chapter 18. Wọ́n sì ní 18 náà ní ọ̀dọ́ bẹ̀rẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ àwọn Ashabul Kahf fún wa. Ọlọ́run fẹ́ kẹ́yìn ọ̀dọ́ kẹ́kọ̀ọ́ lára wọn ni. Ìtàn bíi márùn lọ́lọ́run sọ fún wa ní Suratul Kahf. Tẹ̀yìn ọ̀dọ́ ló fi ṣáájú torí pé ó fẹ́ kẹ́ kẹ́kọ̀ọ́ lára wọn ni. Ìwọ gbogbo ọ tó bá jẹ́ ọ̀dọ́ lé ní. Ashabul Kahf wọn pàtàkì wájú Ọlọ́run. Ìwọ ọ̀dọ́ tó bá fẹ́ jiyàn gidi wájú Ọlọ́run, ìwọ náà kẹ́kọ̀ọ́ lára eléyìí. Nígbà Ọlọ́run ròyìn wọn lọ ní innahum fityatun amanu bi rabbihim. Ah, ọmọ dáadáa ni wọn. Wasidnahum huda. Ọmọ dáadáa ni wọn. Ó wá fi nǹkan méje ó fi ròyìn wọn. Àwọn ọ̀dọ́ yìí náà sì ni, àwọn ọ̀dọ́ yìí méje ni wọn. Gbogbo wa ni ká lọ wo Suratul Kahf, ká lọ wo ìtàn wọn dáadáa, ìtàn àwọn Ashabul Kahf. Àkọ́kọ́ tọ́lọ̀ fi ròyìn, tọ́lọ̀ kọ́kọ́ sọ fún wọn kó tó bẹ̀rẹ̀ àwọn ìròyìn náà, ó náà ni pé ó ní Ọlọ́ni inna ja'alna ma 'ala al-ardi zinatan laha linabluwahum ayyuhum ahsanu amala. Ètò ọkọ̀ dájú láyé ní philosophy of life rẹ̀. Kí ló wá ṣe láyé náà? Kí ló torí ẹ̀ wáyé? Ó gbúdọ̀ mọ̀. Kí ni purpose of life rẹ̀? Èyí tí gbogbo wa gbúdọ̀ ọkọ̀ mẹ́ni yẹn. Ibi tó bá lè wà, ìlú tó bá wọlé wà, ibi iṣẹ́ tó bá wà, àdúgbò tó bá wà, nǹkan yọ kan tó o gbúdọ̀ fi ṣeré, òun náà ni purpose of life rẹ̀. Tó o bá ti lè mọ purpose tó o fi ń live, ìwọ àtàwọn ẹran ẹ yàtọ̀ síra wọn, kódà àwọn ẹran gan wúlò jù ọ lọ. O gbúdọ̀ mọ purpose tó o fi ń live. Ọlọ́ni inna ja'alna ma 'ala al-ardi zinatan laha linabluwahum ayyuhum ahsanu amala. Mo fẹ́ dán yín wò ni, ta ni ó ṣiṣẹ́ dáadáa nù yín? Tí mo fẹ́ wò nìyẹn. Iṣẹ́ dáadáa ní ó gbìyànjú wà lìjẹ́nà. Àwáyé láti wá sin lọ́hùn ni. Ẹ̀sìn yẹn àti ìwà dáadáa òní ó sọ wá dọmọ àlìjẹ́nà lọ́run. Àwọn tí yóò wọná lọ́run, àìsẹ̀sìn, àìníwà dáadáa òní ó sọ wọ́n dọmọ náà. Ibi tá a wà yìí, ìjọ òde lẹ̀ mọ́ná lọ́nà àkótó sútán yìí, ìjọ òlà dáyé ná àtúndì ẹ̀wù bí tá a délé nì. Òtún àwọn ìgbà tó kú níbẹ̀. Torí pé kí ni? Ọlọ́run ò dá wa ká wá gbé bíi àwa ṣiṣẹ́ ni. Ọlọ́run ló ń fẹ́ fi dán wa wò ní. Olówó ni, àdánwò ni. Ipò rẹ, àdánwò ni. Ilé rẹ, àdánwò ni. Ẹwà rẹ, àdánwò ni. Agbára rẹ, àdánwò ni. Kí ló fi ṣe ni? Gbogbo tọ́lọ́run bá fún wa, ẹjá lò láti fi tún àwùjọ ṣe ni. Ẹjá lò láti fi ṣàánú àwọn ènìyàn ni. Gbogbo tọ́lọ́run bá fún wa, ẹjá lò láti fi wáyọ̀nù Ọlọ́run ọba adẹ́dá ni. Gbogbo tọ́lọ́run bá fún wa, ẹjá fi wá àlìjánà ni. Àlìjánà là á fàbọ̀ sí. Ayé ìjọ mélòó ni? Ẹ̀yin ọ̀dọ́ ń tẹ́gbẹ̀rẹ̀ ọkọ̀ fi sórí yín nìyẹn. Àlìkíyàmà, àlìjánà, ọ̀run ní tí mo wá ṣe láyé, my primary assignment on earth, kí ni? Ògùrọ̀ fi ṣeré.